Sound Productions.
Oṣù àbíyí mà ti dé, Ramadana oṣù àpọ́nlé. Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún, kọ́lọ́hún má jẹ́ òfò mi dá.
Oṣù àbíyí máa ti dé.
Mà ti dé o.
Ramadana oṣù àpọ́nlé.
Ó ti dé dé.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Ni mo béèrè fún.
Àní oṣù àbíyí máa ti dé. Oṣù àpọ́nlé máa ti dé o. Ramadana oṣù ìkẹ́ni. Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún. Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún. Kọ́lọ́run má jẹ́ òfò mi dá. Oṣù àbíyí máa ti dé. Ramadana oṣù àpọ́nlé. Ramadana káàbọ̀.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Ni mo béèrè fún Ọlọ́run tèmi.
Ajíyàmírù olóríire, iṣẹ́ ta fi rógún ni kò jẹ bọ̀, èyí ta fi rákàlà ni kò jòkú. Wá sí lórí wá fẹ́ ní balẹ̀ tẹ́tí, Ọlọ́run ló ṣe bẹ̀, ẹ má fẹ́ gàn sí i, torí láṣàkà iná àrísàtú, ẹ má ṣe yẹ méjì, Ọlọ́run ló rán mi. Làkọ́dí wa kọ́fà bíjà níbí, ó sì dúró tì mí pé mi ò ní jábọ̀. Àtẹ̀yìn olólùfẹ́ tẹ̀ ń fọ́ lóríire, ọ̀rọ̀ balẹ̀ ta ṣàká lọ síbi kókó.
Oṣù àbíyí máa ti dé.
Èmà ti dé.
Ramadana oṣù àpọ́nlé.
Oṣù àpọ́nlé.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Béèrè fún.
Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Omi dá o.
Alájà Mariam Hakiki ti dé o, ambassador Hakiki Maria ti dé o, Big Mama ayé ńlá ẹ̀rù jẹjẹ ńlá, ambassador àtúntì dé gẹ́gẹ́ bí ìṣe wa. Òjíṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ dákẹ́, iṣẹ́ orí fi rán wa oníṣàláì jẹ, oníkọ́lẹ́kùn ti mọ̀ pàǹkọrin tó lọ́gbọ́n. Ẹni fẹ́ sọ̀tẹ̀ lání kí ló ń wí, àkíkí kò lè dùn mí bá ṣe dáyé bá ní. Àmẹ́yìn olólùfẹ́ tẹ̀ ń fẹ́ wá dénú, ibi tẹ́tí mọ́wọ́ tẹ́ fi ra orin wa, àgbàna ò ní wọ bẹ́ẹ̀ ya bá mi ṣá mi.
Oṣù àbíyí máa ti dé.
Ó màmá ti dé o.
Ramadana oṣù àpọ́nlé.
Ramadana káàbọ̀
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Ìkẹ́ ibẹ̀ lèmi béèrè fún.
Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Bóyá súnmù lírú yàtí, àní súnmù lírú yàtí, kúmù fàdù wàtọ́kù sàrílíwúdà balùwànàhìm fídìm ní baraka lánà ṣiṣẹ́.
Oṣù àbíyí máa ti dé.
Ó mà ti dé o.
Ramadana oṣù àpọ́nlé.
Oṣù àpọ́nlé.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Ni mo béèrè fún.
Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Má jẹ́ òfò mi dá o.
Kọ́dí aláṣà rọlẹ̀ hubu yá káwọn tẹ̀sílímù faramadana tuba lana ṣàrò mubaraka lana.
Oṣù àbíyí máa ti dé.
Ala.
Ramadana oṣù àpọ́nlé.
Ramadana
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Tí wọ́n bá ti rọ́ṣù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àwẹ̀. Àwọn aláṣẹ ta fọ̀rọ̀ sílẹ̀ nu, gẹ́gẹ́ bí Kúránì ti ṣe wí fún wa, àti wùlá àwa tí wùrọ̀sùn wàhùlùlì àmùrí mi kún ọbọ̀ nídàáyà wá fi wà mọ̀nà o, fọ̀nà mọ̀ wá kó sì tún kẹwàá, aláforíjì wá foríjì wá, báríkà tó wà níbẹ̀ dákun wá fún wa. Tó bá dọdún tó bọ̀ ká lè wá jọ dúpẹ́, tó bá dọdún tó bọ̀ ká lè wá jọ dúpẹ́.
Oṣù àbíyí máa ti dé. Ramadana oṣù àpọ́nlé.
Oṣù àpọ́nlé.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Ni mo béèrè fún.
Ọlọ́run má jẹ́ òfò mi dá.
Oríire mà ti dé fún wa, gbogbo àwa mùsùlùmí, ká máa jó ká sì ní ayọ̀ o, kájúpájú sẹ̀ sílẹ̀ fọ́lọ́hún, gẹ́gẹ́ bọ́lọ́hún ti pa wá láṣẹ pé tí Ramadan bá sì ti dé, ká kóra dúró níbi nǹkan jíjẹ, ká mẹ́nu dúró níbi nǹkan mímu. Òfin Ọlọ́run ni ẹni bá tẹ̀lé, ìpáyọ̀ Ọlọ́run òun ló kú ní. Torí nínú oṣù 12 ọdún, àkíkí nínú oṣù 12 ọdún, láti máa aráàmù dé Zulhijja, Ọlọ́run wá ṣàṣàyàn oṣù kan péré ká fi wá àforíjì òwò Ọlọ́run ní, ká fi ṣe àfọmọ́sọ́dọ̀.
tó fi ṣoríire. Oríire tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún. Oríire tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún. Ọlọ́run má jẹ́ òfò mi dá àwọn ń bẹ̀bẹ̀ o.
Oṣù àbíyí máa ti dé. Ramadan oṣù àpọ́nlé.
Àdúpẹ́ o.
Ìkẹ́ tó ń bẹ níbẹ̀ ni mo béèrè fún.
Jẹ́rìíkẹ́ tó ń bẹ níbẹ̀ o. Aṣámúlọ àwẹ́tẹ́lẹ̀ ìjọ́ kejì ọdún ti dé bò wá láṣìírí o wà là ká má ṣọdún nínú ìnira.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Àṣàmúlọ àwẹ̀tẹ̀lé ìjọ́ kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Alihamdulilayi o rọ̀bìlì alámìnà ọpẹ́ ọpẹ́ ká máa dúpẹ́ tàbá tí ń ṣọdún ìyálà jáṣẹ́ mi tọmọtọmọ.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Gbóhùn gbọ̀rọ̀ mi ọba ńlá gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀ ká má ṣe ká gógó ṣọdún ká má ṣe fìnira ṣọdún ọdún ọdún yìí ọba ńlá ká má fi dágbére fáyé jíjẹ mímu wá bá mi ṣe lílọ bíbọ̀ kó já sọ pé má jẹ́ ká wá kàgbá kò kọ́ tá máa sọ pé ṣó tán.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Àbásọ́dọ̀ àkìkí èmi ń bẹ̀bẹ̀ oore ní oore owó tí ò ní tán ọlá ńlá tí ò ní tán lórí mi pẹ̀lọ́kọ mi ọmọ mi tẹ̀bí tara pẹ̀lú àwọn olólùfẹ́ mi ìlàyé òyà rọ̀bì májà táwọn náà láyé wa.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé o màmá ńlá.
Ìlà ìlàtú àṣìbù ní fàáyínní mùkírùn bílẹ̀ dì kọ̀díkà nà mí ní. Amírù máa ti dánmọ́ tuntun, àkìkí máa ti dánmọ́ tuntun, lẹ́yìn àwẹ̀ Ramadana mùmíní àti dánmọ́ tuntun.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Ikú òjijì tó ń wọlé ọlá àrùn tí ń balẹ̀ ọlọ́rọ̀ jẹ́ dákun má jẹ́ kó kàn wá kó má kà wọ́n mọ́.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o, ìsìlámù ìlà tó kéde lẹ̀ olóríire kò ní bàjẹ́ o.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Yá wálé àlìwàbá wàyà dáfí àlùbàlà wàyà káṣífàlìbàlà ìsìrífù ànàlùwàbá bìjà iṣẹ́ ìdílé wàrà.
Aṣámúlọ àwẹ̀ tẹ̀lé ìyá kejì ọdún ti dé bò wá láṣìírí o àlà ká má ṣọdún nínú ìnira.
Mùmíní ẹ má jọ̀sán.
Ẹ máa jọ sàn.
Mùmínà ẹ má jọ̀sán.
Ẹ máa jọ sàn.
Nínú Ramadana Adéwàsíù Sídíkì.
Ẹ máa jọ sàn. Ẹ máa jọ sàn.
Aláwìyé àmọ́dá o.
Ẹ máa jọ sàn.
Èrè Sàlátù Kàbírù.
Ẹ máa jọ sàn.
Tẹ̀mílọ́lá Mùmíní o.
Ẹ máa jọ sàn.
Tálẹ̀ṣùrí dìwánu o.
Ẹ máa jọ sàn.
Àkìsà tí àrẹwà o.
Ẹ máa jọ sàn.
Ẹ jọ̀wọ́ ẹ má jọ̀sán.
Ẹ máa jọ sàn.
MTN the icon.
Ẹ máa jọ sàn.
Ẹ̀bùn lórí Wàsíù o.
Ẹ máa jọ sàn.
Ayélóyún kan mọ́rù o.
Ẹ máa jọ sàn.
Ibrahim Lábẹ́ìkà.
Ẹ máa jọ sàn.
Oríyọmí mi kẹ́ni o.
Ẹ máa jọ sàn.
Ẹ jọ̀wọ́ ẹ má jọ̀sán.
Ẹ máa jọ sàn.
Ẹ jọ̀wọ́ ẹ má jọ̀sán.
Ẹ máa jọ sàn.
Mo ní ẹ máa jọ sàn o.
Ẹ máa jọ sàn.
Bàbá Kébé ń kú ara o.
Ẹ máa jọ sàn.
Máyégún ni ọtí mi.
Ẹ máa jọ sàn.
Alábí Pasuma o.
Ẹ máa jọ sàn.
Akọ́rẹ́dẹ́ máa ń jẹ́ ètò Òṣùpá.